Gbólóhùn mẹ́ta yìí tí àwọn Muslims tí wọ́n fi ń bastardize cultural heritage wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Kíyàn máa mú nǹkan mí ní ìjọsìn yàtọ̀ sí Ọlọ́run, wọn náà pè ní ṣíríkù. Almunafikun, ẹ̀dá pè ní munafiki lẹni tí ń sin Ọlọ́run ọba, tí ń sin Ọlọ́run Olódùmarè, tó tún wá mú nǹkan míì ní ìjọsìn yàtọ̀ sí Ọlọ́run yẹn. Ó ń pe Ọlọ́run, ó tún wá ń pe nǹkan míì, ó tún fi nǹkan míì rọ́pò Ọlọ́run. Muslim máa ń ṣe tó máa ń sọ tí wọ́n mọ̀ pé Christian ní kèfèrí, tí wọ́n mọ̀ pé àwọn babaláwa nílẹ̀ Yorùbá tí wọ́n mọ̀ pé ní kèfèrí. Kí ni ìtumọ̀ kèfèrí? Kèfèrí lẹni tí kò sin Ọlọ́run, tí ò gbà pé Ọlọ́run ọba ń bẹ. Bí Kùránì ṣe tú nìyẹn. Yóò mẹ́tẹ̀ẹ̀ta yìí, báwo ló ṣe wá translate tẹ́ ẹ̀ fi wọ́n fi bastardize ọ̀rọ̀, báwo ló ṣe translate àwọn bàbá wa?
Bẹ́ẹ̀ bá rí èèyàn tó sọ wípé òun kéwú, ayé òun wá padà polúkúrú musu. Ẹbí léèrè wípé só kéwú yanjú, ṣé kìí ṣẹlẹ́kọ̀ọ́ àbọ̀? Bó o ló ṣe rí dẹ́nílẹ̀ tó wá jókúta lásán ló mọ wá kiri. Bó o lè yàn ó ṣe kéwú àkéyanjú tí ó wà á jẹ́ pé nǹkan tí ò tó nǹkan kan ni ó wà á pè lọ́lọ́run ọba tó dáa. Èèyàn ò gbọ́dọ̀ rójú ọ̀nà nílẹ̀ kó tọ́jú. Mo fẹ́ sọ̀rọ̀ nípa bọ̀dá tí wọn tó gborí wọn ò jẹ́ káfẹ́fẹ́ fẹ́ sí wọn lórí. Òpònú ṣebílé ẹ̀kọ́ kan lóṣogbo ló lọ. Ìmáàmù ni bàbá rẹ̀, àmọ́ bàbá tó bí ọlọ́mọ adójútẹ bí ọ̀sàsà alákìísà. Ìjẹ́ ló wá kiri títí títí ẹ fi ta. Ó wàá mọ̀ kójú ọ̀nà téèyàn lè gbà tọ́ba mímọ́ lè ṣàánú èèyàn bó o bá tiẹ̀ lówó láyé, òun lójú ọ̀nà ẹ̀sìn Islam o. Àtijọ́ tó o tiẹ̀ ti wá ń sá kelenkú kelenkú tó o ti wà nínú bòòsà ìlógan ló ti ní lákàntì. Má fi hàn wá, ó yá ṣe gífèwé toró o lè yáwó wọnú àkáǹtì kó o níwọ ló ní. Ẹ ò ní wí ẹ̀sẹ̀ ní tiyín, o lè fi ṣe sí àrí mi. Gbé kámẹ́rà lọ sílé àwọn ọmọ aláìníyàá kó o fún wọn ní 50 million níbẹ̀, kó o wá fi hàn wá lórí afẹ́fẹ́. Ohun tí mo fẹ́ fàyọ ni wípé bó o ṣe fi Islam lẹ̀ tó o ò torí ẹ̀ lówó lọ́wọ́, o ò tí ì jẹ́ èèyàn. Ohun tọ́ba mímọ́ ò bá ní fún ni kó o fẹ̀sìn sílẹ̀ jù bẹ́ẹ̀ lọ, wàláì kò ní tú ọ lọ́wọ́. Àwọn kan ló kú bá níbi tó wà yìí, wọn ò sì ní nǹkan kan. Ẹni ó bá wọba mímọ́ ní dá lọ́lá, kò dìgbà tó o bá tó fẹ̀sìn lẹ̀. Jẹ́ wá ṣàlàyé nípa tó béèrè. Mushrikin, munafikun pẹ̀lú kèfèrí mẹ́tẹ̀ẹ̀ta. Jẹ́ ká kọ́kọ́ kó méjì pọ̀ náà, mushrikin àti kèfèrí ìtumọ̀ kan náà la lè tú sí gbogbo wọn. Má tí ikọ̀ àkọ́kọ́ ṣe pẹ̀lẹ́ òkè ó yanjú, jẹ́ ká wá bọ́ ṣàlàyé ẹ̀. Ìbáṣepọ̀ parí ilé kéwú nílé kéwú tó lọ lọ́sọ́gbó ni kò ní dàrú mọ́ ọ lójú. Mùmìnì bọ́lọ́mbá dàkọ̀ mùmìnì, a ti mọ̀ pé mùmìnì tẹ́lẹ̀ mùsùlùmí náà ni, ipò rẹ̀ tó ga ju mùsùlùmí lásán ni. DPO lára ọlọ́pàá ló wà, kò kànjọ́ ọlọ́pàá lásán ni. Mushrikin òun làwọn tó jẹ́ pé wọ́n ń jọ́sìn fún nǹkan míì yàtọ̀ sọ́ba tó dá wọn sáyé. Ó fi ìrún lẹ́kọ̀ọ́ kí ó fàwẹ́ lẹ́kọ̀ọ́ gbà. Kèfèrí tá a wá tún wí náà lára àwọn mushrikin ni, toróhun náà ò kírun kò sì gbà àwẹ̀, kí wá níyàtọ̀ láàrin wọn. Mùnàfíkùn tó tú ònlálágàbàǹgebè. Àwọn ní sekúsẹ́yẹ ò jẹ́ mùsùlùmí tún wọlé ifá. Ó ń kírun bẹ́ẹ̀ ló ń gbààwẹ̀. Ó tún lè jágbódegbà fáwọn ẹlẹ́bọ. Ó ṣeéṣe kó jẹ́ pẹ̀lú ọ̀hún ló kọ́kọ́ tọ̀ kọjá kó tó di mùṣíríkù. Bí wọ́n bá wá láwọn bàbá yín ọ̀sẹ̀bọ ni wọ́n. Àwọn kan á lè pè wọ́n ní kèfèrí, a sì lè pa àwọn kan ní mushrikin. Gbogbo èèyàn tí ò bá ti kírun, yálà ó ń ṣẹbọ ni àbí òṣòṣà kankan, kèfèrí ni irú wọn. Mushrikin lèyí tó gbóòsà gẹ́ngẹ́ tóun tiẹ̀ ń jọ́sìn fóòsà. Àwọn onítàwíìdì wọ́n pín wọn sí mẹ́ta, já wá béèrè tí Kùránì wí. Ìgbà tọ́lọ́run ọba fẹ́ sáyà kan kalẹ̀ tó ní gbogbo ẹ̀ṣẹ̀ lòun lè dáríjì ìyàn àfẹ̀ṣẹ̀ kan, ẹ̀ṣẹ̀ wo ló wí, kí ló fi wí? Ṣíríkù ló lò ń bẹ̀. Wá wá sọ́wọ́ ọ̀sàlẹ̀ nínú Súratul Kàfírúnà, àwọn àwo tún lọ́lọ́ ní kànábì ò tún bá wí, kí ló lò níbẹ̀ ṣe báwọn ní káfírúnà? Kí ló dé tó fi ní kó mọ́ bá wọn ṣe? Ọmọ tí ń kó pọ́npọ́rọ́ bàdílé ni ọ́, aláìnímọ̀ tí ń ṣe bí ẹnì tó nímọ̀. Táwọn onítàwíìdì bá wá pín ṣíríkù sí mẹ́ta, tí wọ́n ní ṣíríkù kan ní títóbi, èkan lèyí tó kéré, tí wọ́n wá ní kẹta lèyí tó pamọ́. Ṣe báwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n jọ gbọ́lá fún nǹkan kan. Èyí tí wọ́n wá pè ní mú kan mọ́ lọ́wọ́n ọba ṣẹ̀dá eléyìí tó kéré, òun lẹ́ni tó jẹ́ pé ó ń ṣe nǹkan torí nǹkan kan. Ṣe bọ́ba mímọ́ ló yẹ ká ṣe fún kí wá níyàtọ̀? Àtẹni tí ò jọ́sìn fọlọ́run, àtẹni tó ń jọ́sìn fún nítorí àwọn èèyàn, àtèyí tó fi nǹkan míì búra yàtọ̀ sọ́lọ́run ọba ṣẹ̀dá. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ti mú nǹkan papọ̀ mọ́ Ọlọ́run ọba. Ohun tó yẹ ká ṣe nítorí Ọlọ́run wọ́n ń ṣe fún nǹkan míì.
Kèfèrí tó wá rí hùn, àwọn ni wọ́n fa gàgà borí Ọlọ́run mọ́lẹ̀, àwọn lẹ́ni tó kọ̀ láti sọ Ọlọ́run ọba wọn. Bó o bá wá mọ̀, ó kàn máa ṣe bí ajá àdìgbòlugi kiri ni. Ìmọ̀ ni ó wá, kì í ṣe ká máa lanu gbàùgbàù bí ilẹ̀kùn.